Soft Sound Production.
Sálàwátù Agúnbíadé, ìyálájẹ́ òre ló pé Àṣàbíadé. Bẹ́sẹ̀ lẹ́kún lọ́dún lónìí kẹsọ̀pọ̀ ọdún, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ o.
Sálàwátù Agúnbíadé, ìyálájẹ́ òre ló pé Àṣàbíadé. Bẹ́sẹ̀ lẹ́kún lọ́dún lónìí kẹsọ̀pọ̀ ọdún, tòrọ̀dọ̀dún làárọ̀ mọ́bì lórí àtẹ.
Alájà Sálàwátù Agúnbíadé. Yé Sálàwátù Àṣàbíadé, ìyálájẹ́ òre ló pé Àṣàbí máa rọra. Bó ṣe lẹ́kún lọ́dún lónìí kò ṣọ̀pọ̀ ọdún o, kò ṣọ̀pọ̀ ọdún. Torọ́dọọdún là ń rórógbó, torọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ.
Sálàwátù Agúnbíadé, ìyálájẹ́ òre ló pé Àṣàbíadé.
Sálàwá o, Àyàgúnbíadé, ìyálájẹ́ òre ló pé wọ́n lórí àtẹ. Óyá Mọ̀ríyámọ̀ Àdùkẹ́ Adé, màmá ńlá olórin, ayé ńlá òòṣà orin, òòṣà orin tó ń wí. Yé mo kórìí kọlù mi, òdìlé Agúnbíadé, nílé ọlọ́jọ́ ìbí, ṣùgbọ́n ká kọ́kọ́ dúpẹ́ náà fọlọ́hún ọba, torí mi ò lè kọrin tèmi kí n má má dúpẹ́ fọlọ́hún ọba ìlàyé, torí ọmọ ọlọ́pẹ́ ní mi lèmi àkíkí. Mo ṣe dúpẹ́ fọlọ́hún, mo bá ẹ dúpẹ́ ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́ ọlọ́jọ́ ìbí, pọ́jọ́ òní ṣojú ẹ o.
Sálàwátù Agúnbíadé, Ìyálájẹ́ òre ló pé Àṣàbíadé.
Àyàgúnbíadé o. Ayọ̀ ní sẹ́mọ́ o, gbogbo nǹkan rédè. Àjàsálà wàtú, mo fẹ́ kẹ́ ẹ máa dúpẹ́, torí pé Sálàwátù àní kò máa dúpẹ́, torí pé ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, wọn ò torí ẹ rajà lọ́wọ́ bàbá onípòsí. Ayé ò fẹ́ gbà fún ẹ lóúnjẹ, wọn ò dáwó fún ẹ jẹun, wọn ò gbé ẹ dìgbàdìgbà, ó sì lọ síbítù o. Ọpẹ́ ọpẹ́ lọ̀rọ̀ ẹ̀kọ́, ìwọ ṣá máa dúpẹ́, torí láì ṣàkárí tún láti dáná kún. Ẹni bá dúpẹ́ oore yìí ó pọ̀ tún oore. Ayọ̀níṣẹ́ mọ ìyá alájẹ kẹ́yìn ṣá máa dúpẹ́ o. Àmúdáwà ṣùkúra, àmúdáwà ṣùkúra, ọpẹ́ ọpẹ́ ní kẹ́ máa dún.
Sálàwátù Agúnbíadé, ìyálájẹ́ òre ló pé Àṣàbíadé.
Sálàwá o, ọlọ́jọ́ ìbí o, ẹ máa dúpẹ́.
Kẹsọ̀pọ̀ ọdún, tòrọ̀dọ̀dún làárọ̀ mọ́bì lórí àtẹ.
Ọjọ́ ayọ̀ lónìí o, Àṣàbíyè, ọjọ́ ayọ̀ lónìí jẹ́ màmá Beatrice, màmá Abọ́sẹ̀dé o, owó màmá Bọ̀dé, màmá Àwáwùmí, màmá Owólabí. Ẹ bá mi tọ́jú Ayábọ̀dé Àyọ̀kadé, ọlọ́jọ́ ìbí ajá Àṣàbí Sàláwàtú, ẹ máa jó ayọ̀níṣẹ́ mọ́ òfìrédè Tajudeen ní bàbá rẹ̀. Ẹ máa bá mi kí kábíyèsí o, ẹ máa bá mi kí kábíyèsí àní kádé pẹ́ lórí. Barista Lukú mọ́nù Jayé ọlá o, alágbára tìlú àgbára orí adé mo kí yín. Ẹ kí His Royal Majesty ọba Josiah Àyìnà. Ikú yà mí kú ilé mo bá dé, ikú yà mí kú wo ilé mo bá dé, ló sọ pé bọ́kọ̀ béèrè o wáyé jò àní orí adé ń kí sálà.